Bàbá tẹsẹ̀ bọ́ o, size wa ni ó ṣe o. Bọ́mọdé náà bá tẹsẹ̀ bọ́, size ẹ̀ ní ó ṣe.
Bó ti kéré tó ní kò ṣeé fojú di o.
Ibi ìbẹ̀rùbojo ní ọ̀pọ̀ àwọn ibi tẹ́ ń rí táwọn èèyàn ń rọ́ kẹ̀tíkẹ̀tí lọ lónìí jẹ́ láwọn ìgbà kan rí o. Ibi ìbẹ̀rùbojo làwọn ibi tó rẹwà tí àwọn èèyàn ń rìnrìn àjò lọ láti lọ wo àwọn ohun amúnú ẹni dùn ni wọ́n ti fìgbà kan rí jẹ́. Kí ni nǹkan tó sọ ọ̀pọ̀ àwọn ibi tó ń dẹ́rù bani dibi tí gbogbo ayé fẹ́ lọ lónìí? Ńṣe ni àwọn tó wà ní àyíká ibẹ̀, àwọn tó níbẹ̀, àwọn tí orí dá síbẹ̀ gbé ibẹ̀ lárugẹ. Ibo là ń lọ lónìí? Ibi tá à ń lọ lónìí jẹ́ ibì kan tó ń ba àwọn èèyàn kan lẹ́rù nígbà kan rí, tó sì láwọn ìtàn kan tó rọ̀ mọ́ tó so mọ́ ọn. Ibi tá à ń lọ lónìí, ó jẹ́ ibì kan tí àwọn kan fi ṣe ibùgbé nígbà kan rí, tó fi wọ́n lọ́kàn balẹ̀, tó múnú wọn dùn, tí wọ́n sì rí gẹ́gẹ́ bí ilé. Orí òkè gegele tí atẹ́gùn ti ń fẹ́ yìí tó sì ń mára tuni. Alẹ́ la wọ ìlú náà, àmọ́ nígbà tó di òwúrọ̀ ọjọ́ kejì, kábíyèsí ọba ìlú náà bá wa sọ̀rọ̀.
Tí mo bá ti jí láàárọ̀, tí mo ṣe ohun gbogbo tó yẹ láti ṣe tán láàfin, tí kò bá ti sí àlejò púpọ̀ mọ́, mo máa ń wá síbí gẹ́gẹ́ bí ibi àṣẹ.
Orí òkè gegele tá a ti wọ̀tún wòsì wo gbogbo àgbáyé àyíká ẹni tó rẹwà. Orí òkè gegele níbi tí onírúurú ẹranko ń gbé nígbà kan rí, tó ṣeé ṣe kó fẹ́ máa ṣẹ̀rù bà àwọn èèyàn, àmọ́ tó jẹ́ wípé ohun tó rẹwà ni láti rí wọn bá a bá ń gbé pọ̀ nírẹ́pọ̀. Àwọn kòkòrò, ejò àtàwọn ẹranko oríṣiríṣi ló fi bẹ̀ ṣebùgbé nígbà tó jẹ́ kìkìdá igbó. Ṣùgbọ́n lásìkò yìí, ìgbà ọ̀tun ti dé. Adó Àwáyè, ibi tí àwọn ìran kan dó sí tí wọ́n sì yè. Adó Àwáyè, ibi rírẹwà ni o. Ìlú tó yẹ kí tèmi tìẹ dé láti wo àwọn ohun tó rẹwà tí Èdùmàrè fi jíǹkí wa. Kò tó yìí tí ń bẹ láwọn orílẹ̀-èdè bòmíì. Wọ́n náwó sí i, wọ́n náwó lé e lórí, ó sì dibi tó ń pa owó rẹpẹtẹ fún wọn. Káàkiri àyíká àti káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń ṣàbẹ̀wò sáwọn ìlú wọ̀nyí. Adó Àwáyè, ẹ jẹ́ ká pín fídíò yìí káàkiri àgbáyé káráyé lè mọ̀ wípé ibi tó kàn tá a nílò láti bójú wò rèé fún àwọn àbẹ̀wò, fún ìrìn àjò afẹ́ àti fún ìtẹ̀síwájú. Kò sí iye owó tó pọ̀ tó láti fi wo irú ibí yìí. Ẹ máa bá mi ká lọ nínú ìrìn àjò sí ìlú Adó Àwáyè, ìlú kékeré kan tẹ́dùmàrè fi àwọn mèremère jíǹkí.
Bàbá rò pé ti kú ní olóhùn òkú òun yè, àwa náà òkú ààyè. Wọ́n wá tọrọ àyè lọ́dọ̀ Aládó pé a lè lọ bí a ti wá mọ́, ẹ kú jẹ́ káwa náà tẹ̀dó sí tòsí ọ̀dọ̀ yín bí a kú ààyè ló di àwáyè. Ìyá tí ń ké ibi tó wọlé sí ni ló di ìyáké.
Ìyáké.
Ìyáké. Àwọn ọmọ kan náà bá wọlé síbẹ̀ wọn sínú odò yẹn tó fi jẹ́ pé tó fi dùn ní. Àbàmì tó wà ń bẹ ni pé odò yẹn ò ní sàlẹ̀.
Ọ̀gbun àìnísàlẹ̀ ni.
Ọ̀gbun àìnísàlẹ̀ ni. Gbogbo lè ṣe sí ni. Pàápàá jùlọ tí yẹn bá tiẹ̀ wá kéde bẹ̀ ń fún ọmọ tó bá gbàgbọ́ nínú ọkàn rẹ̀.
So tó bá bu omi yẹn, tó bá mu, tó bá dẹ̀ mí, yóò gbọmọ wa ni. Àìmọye àwọn ìyá, àwọn tí wọ́n ń jẹ́ ìyàké nílùú lónìí tó yẹ pé àti ọ̀dọ̀ gbàgbọ́ nínú Ọlọ́run látọ̀dọ̀ yẹn wá ni Ọlọ́run ti ṣe ọmọ fún. Kì í wá ṣọmọ nìkan, gbogbo àǹfọ̀, gbogbo ìrora, gbogbo ẹ̀dùn ọkàn tí yẹn bá ti gbé dé ìdí odò yẹn, tó bá ti béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa fàṣẹ sí i. Odò Mẹ́kà tiwa rè, odò Jerusalem tiwa rè, tí agbára àṣẹ ń bẹ ńbẹ̀. Àwọn olóṣèlú gbà ni, àwọn olórin àgbáyé gbà ni, òun ni wọ́n máa àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àti ẹlẹ́sìn àbáyé, wọn ló máa ń wá, wọ́n máa ń ṣètò àdúrà níbẹ̀ tó wọ́n mọ̀ pé ilé àṣẹ, ilé agbára. Ibì kan ń bẹ lókè yẹn rògbòdò báyìí lẹ́gbẹ̀ẹ́ odò yẹn kékeré, à ń pè ní Agbọ́mọfúnyàké. Ìtàn sọ fún wa pé tómi bá ń bẹ́nu rẹ̀, tí bá ń bínú, tí yẹn bá tẹsẹ̀ bọ̀, yóò fà yẹn lọ nínú odò ńlá ni. Wọ́n fi pè é ní Agbọ́mọ fún Ìyàké. Odò Ìyàké lodò ńlá, òun máa gbé ọmọ fún Ìyàké ni. So Mọ́rọ́ńkejì yẹn wá rò pé sódò kékeré yìí ni wàá gbé yẹn fún Ìyàké, ló bá tẹsẹ̀ bọ̀, bó ṣe fà á lọ inú odò ńlá nìyẹn. Ní oṣù kẹta, odò Ògùn ni wọ́n ti lọ rí òkú rẹ̀.
Látòrí òkè yìí?
Àti bí wọ́n ti lọ rí òkú.
Wọ́n rúkú ẹ̀ lóṣù kẹta lódò Ògùn.
Lódò Ògùn.
Kábíyèsí, ṣé ẹ̀yin náà mu omi yìí?
A máa ń mu omi yẹn náà ni àwọn bàbá wa mu fún 200 years kí wọ́n tó sọ̀kalẹ̀ wá tẹ̀dó rí. Títí wá dàkókò yìí la máa ń mu. Kì í ṣe àmú pé bí ń pa mí, ògbẹ́ngbẹ́ mi mo fẹ́ mu mi, ṣùgbọ́n máa ń mu ní mu pa mọ̀ pé omi agbára ni.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Mo rìnrìn àjò, mo rí ọba ìlú tó mú gbogbo àwọn ọmọ ìlú gẹ́gẹ́ bí ọmọ. Mo rìnrìn àjò débì kan, mo rí ibi tí kábíyèsí ti níwà ìrẹ̀lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé àfojúsùn kílùú ó dàgbàsókè nìkan ni tó jẹrú kábíyèsí bẹ́ẹ̀ lógún. Ìwòye ni pé bí gbogbo àwọn tí wọ́n ń ṣèlú nílẹ̀ yìí bá lè fìwà jọ kábíyèsí yìí, ìlú yìí á dẹ̀rọ̀, á sì tẹ̀síwájú. Ìlú wo la wá ń sọ̀rọ̀ nípa ẹ̀? Kábíyèsí wo ni mo sì ń sọ̀rọ̀ nípa ẹ̀? Tẹnu lásán kọ́, tètè bọ̀lì kọ́, ipò tí mo bá nǹkan ló bí àlàyé ọ̀rọ̀ mi o. Ẹ wá farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dópin. Bẹ́ẹ̀ bá farabalẹ̀ wulẹ̀ lé ọ̀rọ̀ wò, ẹ ò ní sí lóòkùn. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣàlàyé ọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè má gbò bí ẹni ó wẹ̀kun. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Adó Àwáyè níbi àwà yìí. Kábíyèsí o.
Orí adé àgbè.
Kábíyèsí o.
Ẹ ṣeun, orí adé àgbè. Ẹ káàbọ̀.
Fáǹfààní àwọn olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ń wò wá, kábíyèsí, ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn, fáwọn olólùfẹ́ wa.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní ilé. Èmi ní His Royal Majesty Ọba Reverend Adémọ́lá Ilé Fọlákànmí Mákúlẹ̀dọ̀yè two, Asọ̀lúdẹ̀rọ̀ one, Aládó ti ìlú Adó Àwáyè ní ìjọba ìbílẹ̀ Ìsẹ́yìn Local Government, Ọ̀yọ́ State, Nàìjíríà.
Kábíyèsí, a ti wá yín dáàfin. Bá a ṣe dáàfin náà ní ká má wulẹ̀ jókòó, ká máa bọ̀ ní ibi òkè tí a wà yìí. Dídé tí mo débí, ó ṣe mí ní kàyéfì.
Kábíyèsí, kí ló fà á tẹ́ ẹ̀ fi wà láàfin tó fi jẹ́ pé bí ni a bá yín?
Wẹ́ẹ̀, ẹ ṣé. Ní tó bá ń dunni ló máa ń pọ̀ ní ọ̀ràn ẹni. Ìgbà tí mò ń bọ̀ wá sí orí àlééfà ní ọdún 7 sẹ́yìn, 21 of May la máa pé ọdún 7 géré. Ìgbà tí mò ń bọ̀, Olúwa fún mi ní àfojúsùn kan. Àfojúsùn yẹn náà ni vision for development, vision for redemption through passion for development, vision for redemption through passion for development.
Àfojúsùn fún ìràpadà.
Ìràpadà nípasẹ̀ ìdàgbàsókè ìlú. Ìlú wa jẹ́ ìlú tí ó ti ní ìfàsẹ́yìn tó pọ̀. So àfojúsùn mi ni láti ra ìlú yìí padà nípasẹ̀ mímú àwọn ìtẹ̀síwájú mèremère wọ ìlú. Ibi tá a sì wà yìí, ẹsẹ̀ òkè Adó, 100 ọdún 2 ni àwọn bàbá wa lò ní orí òkè yìí. Ìgbà tán sọ̀kalẹ̀, ibi tán sọ̀kalẹ̀ sí rẹ̀. So àwọn bàbá mi fi hàn mí pé ibi tá a jókòó yìí ni ibi àṣẹ. So tí mo bá ti jí láàárọ̀, tí mo ṣe ohun gbogbo tó yẹ láti ṣe tán láàfin, tí kò bá ti sí àlejò púpọ̀ mọ́, mo máa ń wá síbí gẹ́gẹ́ bí ibi àṣẹ láti wá rán àwọn tó ní ayé, àwọn tó tẹ̀lú ìdó létí pé tó ibi tẹ́ tẹ̀dó rèé o, ẹ má sùn, gbogbo ohun tó ti nù wá, ẹ bá wa dá padà. Ìdí nìyẹn tí mo máa fi ń wá sí ibí láti wá ṣèpàdé pẹ̀lú àwọn tí ó tẹ ìlú Adó Àwáyè dó nínú ẹ̀mí, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ibi àtẹ̀gùn sí orí òkè Ìyàké Suspended Lake, omi adágún ẹyọ̀kan rú ẹ̀ tó wà ní gbogbo àgbáyé.
Tí ò pé méjì.
Tí kò pé méjì.
Tí ń bẹ lókè gegele òkúta.
Tó jẹ́ pé láàrin gbùngbùn òkúta ló sọ̀jọ̀ sí, tí ò sì nísàlẹ̀, tí ò lópin, tó jẹ́ pé tó bá ti wọnú rẹ̀, ó dayérayé nù.
Dayérayé. Kábíyèsí, yóò wù mí ká ti bi ìtàn mu. Adó Àwáyè, Adó Àwáyè. A sì tún mọ Adó kan tí ń bẹ nípínlẹ̀ Èkìtì tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Èkìtì. Adó Àwáyè, báwo ló ṣe jẹ́ Adó?
Ẹ ṣé. Ní 1370, ọba Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ Aláàfin keje, orúkọ rẹ̀ a máa jẹ́ Aláàfin Olúaṣó, òun ló jẹ́ Aláàfin keje. Ó bí ọmọ 1409, 490.
1490.
Ó sì gbó, òun ló tí ì gbó jù ní gbogbo àwọn Aláàfin tó jẹ́ tó déètì. Ṣùgbọ́n nígbà tó papòdà, méjì nínú àwọn ọmọ rẹ̀ ni wọ́n làkàkà láti gbapò fún un. À ń pe èyí tí ó jẹ́ àgbà nínú wọn ní Ọba Kọ̀yí, èyí tó jẹ́ àbúrò à ń pè ní Onígbògì. Ìyá ò pa wọ́n pọ̀. Ká má bá òkun lọ ní olóró, Onígbògì ni ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin ló já mọ́ lọ́wọ́ tó jẹ́ àbúrò. Ẹ̀gbọ́n yẹn tó jẹ́ Ọba Kọ̀yí wá wò pé bó lòun ṣe máa wá kí sókun fún àbúrò òun, òun ó kúkú kó kúrò ní Ọ̀yọ́, wọ́n lọ wábi tí orí bá padà lè fìdí òun kalẹ̀ sí. Nínú ìrìn àjò láti Ọ̀yọ́ lé nígbà wọn ló wá dẹ́sẹ̀ òkè yìí àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀. Wọ́n wá rí i pé èéfín ń rú lókè yìí. Èéfín rèé, ṣé ìwọ̀n yẹn wà ń bí ni? Ẹ jẹ́ á gòkè akútì ni ó tirẹ̀ wá. Yàtọ̀ bá rà àwọn yẹn bẹ́ẹ̀ yẹn á lè sinmi. Ìgbà tán máa dókè, ẹ mọ̀ pé tá a bá ti rọ́mọ ọba àgbọ̀dọ̀ má rí dánsákì lára rẹ̀. Ọ̀pá bàbá rẹ̀ tó wà lọ́wọ́ rẹ̀, ìlẹ̀kẹ̀, àwọn nǹkan kan tó jẹ́rù bàbá rẹ̀ tó wà ní ìké àti ẹ̀ tó kó dání. Ó bá wọn àwọn èèyàn kan láti Àwórì tí ogun Dàhọ̀mí lé, táwọn náà ń wábi tí wọ́n fara pamọ́ sí, ó bá wọn lórí òkè yẹn. Kí ló dé Wọ́n ti rí tí wọ́n rí àmì abalára rẹ̀, wọ́n kì í kábíyèsí láti bo kí ló ṣẹlẹ̀, ọlọ́mọ Aláàfin lòun. Bàbá bá lọ ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, òun wá ń lọ sí ibi tí òun ti lè farapamọ́ sí. Bàbá, ẹ má lọ bìkan mọ́, ẹ dúró síbí, àárò tì kájọ dúró síbí lóde Adó.
Kájọ dó síbí.
Lóde Adó.
Adó.
Àárò tì lóde àrò. Àwọn àrò yẹn ló wá fi jẹ ọba. Àwọn àrò yẹn náà ló ń fi wá jọba títí di òní. Lẹ́yìn bí 200 ọdún tí wọ́n ti wà lórí òkè yìí, tí wọ́n ti ń jẹ́ ilé Adó, tó ti jọba, tó ti níjòyè, ìlú kéréje kéréje wà lákòókò yẹn, ogun sì pọ̀. Ogun Ìbàdàn àti Ìjàyè wá lé ìlú tá a wí yìí. Ìlú yẹn, ẹni tó jẹ́ olórí wọn, Aládògbà yẹn ni bàbá ìyá rẹ̀. Ó wá ronú pé tóun bá ní kóun sá lọ jìnnà, ọwọ́ lè mú un, yé wọn sá sí tòsí lọ́dọ̀ bàbá ìyá òun níbí. Ó ń sá fẹ́ gorí òkè Àdó yìí. Àwọn ọ̀tá rí wọ́n lé, wọ́n yìn níbọn lábàágòkè, wọ́n yìn níbọn. Bàtà wọn yìn níbọn, wọ́n rò pé ó ṣubú lulẹ̀, wọ́n rò pé ó ti kú ni. Wọ́n lẹ́yìn adé atẹ́gùn fẹ́ sí àwọn èèyàn tó gbé òkè ń gbà wọn táwọn ṣọdẹ wá sàlẹ̀, wọ́n rí, wọ́n rìpọ́ọ̀tù f'Aládó. Wọ́n padà lọ tọ́jú ẹ̀, wọ́n béèrè ibo ló ti wá, ó ṣàlàyé fún wọn. Àwọn ará àgbà ní bí wọ́n ṣe máa ń wádìí ara wọn tẹ́nìkan bá sọ nínú igbó. Àwọn èèyàn rẹ̀ tó ń kálukú náà ti sá káàkiri. Eventually, nígbà tó gún rọlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wádìí ara wọn. Wọ́n á rí i pé olórí àwọn yẹn kò tíì kú, wọ́n láti tọpasẹ̀ rẹ̀ débí. Bàbá rò pé ti kú ní olóhùn òkú òun yè, àwa náà òkú ààyè. Wọ́n wá tọrọ àyè lọ́dọ̀ Aládó pé a lè lọ bí a ti wá mọ́, ẹ kú jẹ́ káwa náà tẹ̀lú sí tòsí ọ̀dọ̀ yín ń bí. A kú ààyè ló di àwáyè, ló di àwáyè.
Àwáyè.
Mo ti sọ bá dó ṣe bẹ̀rẹ̀, báwa yóò ṣe bẹ̀rẹ̀.
Àwáyè.
Pàtó wá di 1890, làwọn méjèèjì wá rò pé àkójọ báyìí náà lọ, kí ló dé tá a papọ̀ rí, so that a ti mọ̀ pé ogun yín ogun wa, ogun wa ni ogun wa, ogun yín ni, ìlera yín ìlera wa, ìlera wa ìlera yín ni. Wọ́n bá kó papọ̀ and they form politics of common identity called Adó Bí Adó Àwáyé ṣe bẹ̀rẹ̀ nù.
Àwáyè. Ẹ ṣeun kábíyèsí. Nígbà tí à ń bọ̀ lálẹ́ àná, a rí òkè tí ìmọ́lẹ̀ ìtànṣán oòrùn tó ń wọ̀ tàn sí tó rẹwà kábíyèsí nílẹ̀ wa yìí. Ọ̀pọ̀ ọrú ẹ̀ la máa ń rí tó jẹ́ pé wọ́n á ní California, wọ́n á ní, wọ́n á ṣáà máa dárúkọ àwọn orílẹ̀-èdè tó jìnnà jìnnà sí wa. Á wá máa ṣe wá bíi pé kárí ibẹ̀ lọ wo ohun tí ń lọ ńbẹ̀. Ṣùgbọ́n mo wá rí i pé lẹ́ẹ̀kùlé wa ń bí láti lélẹ́yìí, bóyá àwọn ìtàn kan sì wà tó rọ̀ yíká o. Mo ṣe wá jókòó, mo rí i pé òkè ògégélé ni mò ń wò yìí lápá àlàáfíà mi ń bí. Kí ló kọ tókè yìí ń jẹ́? Ṣé ìtàn kan wà tó rọ̀ mọ́ kábíyèsí?
Ibi tí a jókòó yìí là ń pè ní Òkè Àdó tí àwọn bàbá tẹ̀dó sí. Èyí tí ẹ̀ ń wò lápá àlàáfíà tí ẹ tọ́ka sí yìí là ń pè ní Ẹṣin Àdó.
Ẹṣin Àdó.
Tí èèyàn bá dúró lórí Òkè Àdó yẹn, tẹ́ bá wo ọ̀kánkán yẹn, bẹ́ẹ̀ ṣe rí yẹn kọ́ lẹ máa rí. Píkṣọ̀ tẹ́ rí ni bí ẹni pé ẹṣin ló dúró. Tẹ́ bá wá ń sọ̀rọ̀ ní orí Òkè Àdó yìí, ní ìsàlẹ̀ òkè tá à ń pè ní Ẹṣin Àdó yẹn, gbogbo ohun tẹ́ bá sọ ń bí ni a mọ̀ gbọ́. Ṣe mọ̀ pé ẹṣin máa ń sáré, ohùn máa ń sáré láti bí lọ sàlẹ̀. Nítorí ohùn tó ń sáré yẹn ni wọ́n á fi pè é ní, wọ́n fi ohùn yẹn, bóhùn yẹn ṣe ń sáré, tẹ́ṣin sì máa sáré, torí ẹṣin ni àbọ̀ á máa gùn gbà yẹn, wọ́n fi pè é ní Ẹṣin Àdó.
Ẹṣin Àdó. Omi tí ń bẹ lókè yìí tí ò pé méjì káàkiri àgbáyé, tó jẹ́ pé èyí tó wà lórílẹ̀‐èdè ibòmíì, ìwádìí fi yé wa pé àtọwọ́dá ọmọ èèyàn ni, kì í ṣe tolódùmarè. Eléyìí sì jẹ́ tàtọ̀dọ̀ Olódùmarè wá, Natural lake ni, omi adágún tó wà lókè.
Olódùmarè wá.
Ṣáwọn nǹkan kan ń bẹ ńbẹ̀ tó jẹ́ bí nǹkan kàyéfì tàbí tó jẹ́ pé ìtàn ò lè gbàgbé ẹ̀ nípa òkè náà, nípa odò náà?
Ó pọ̀. Bódò náà ṣe bẹ̀rẹ̀ ni pé ìyá kan, àwọn bàbá sọ fún wa pé ìyá kan ló wá láti ìlú kan.
N tó lé ìyá yẹn ni pé ó máa ń tọ́jú àwọn ọmọ, ṣùgbọ́n kò bímọ. Wọ́n á fọmọ bú. Ẹ̀sìn mọ̀ pé inú àṣà tó bá fọmọ bú, obìnrin máa ń lágbára. Ó wá fẹ́ sá kúrò nílùú yẹn, ń wá bòmíì tí yóò farapamọ́ sí. Tẹkúntẹkún ló ń bọ̀ tó fi dórí òkè yẹn, ló wá bá odò yẹn kékeré. So ló wá wọ̀ sínú rẹ̀.
Ó kó sínú ẹ̀.
Ó kó sínú ẹ̀. Àwọn ará òkè tí wàá mọ̀ pé àwọn gbàlejò, kí ló ṣẹlẹ̀ yìí? Ẹnìkan ló wọ̀lú. Kí ló wá ṣẹlẹ̀? Ó ní ẹ̀dá tó kó sínú odò yìí, ó kékèké kó sínú odò yìí. Wọ́n pe babaláwo kó wá béèrè, wá wádìí. So wọ́n pè ẹ̀rọ kan máa ń pè nǹkan láyé ìgbà náà, ó jáde, wá ṣàlàyé ìtàn ó ṣe dé ké ó padà sínú odò yẹn. Ìyá tí ń ké ibi tó wọlé sí ni ló di Ìyáké.
Odò Ìyáké.
Ìyáké. Àwọn ọmọ kan náà bá wọlé síbẹ̀ wọn sínú odò yẹn tó fi jẹ́ pé tó fi dùn ní. Tí a bá fẹ́ ṣe ọdún odò yẹn, àwọn bàbá bá ti ṣe gbogbo àdúrà tí wọ́n ṣe tán ní òru mọ́júmọ́, wọ́n máa ké mọ́júmọ́ ni. Dòní tó bá ti ké bẹ́ẹ̀, àti mọ̀ pàdúrà gbà lọ́dún yẹn. 2018 tá a ṣe ọdún tí Gani Adams wá síbí, àjọ wà lókè yẹn tí wọ́n fi ké mọ́júmọ́. So abàmì tó wà ń bẹ ni pé odò yẹn ò ní sàlẹ̀.
Ọ̀gbun àìnísàlẹ̀ ni.
Ọ̀gbun àìnísàlẹ̀ ni. Gbogbo lè ṣe sí ni, pàápàá jùlọ tí yẹn bá tiẹ̀ wá kéde bẹ̀ ń fún ọmọ tó bá gbàgbọ́ nínú ọkàn rẹ̀. So tó bá bu omi yẹn, tó bá mu, tó bá dẹ̀ mí, yóò gbọmọ wa ni. Àìmọye àwọn ìyá, àwọn tí wọ́n ń jẹ́ Ìyàké nílùú lónìí tó yẹ pé àti ọ̀dọ̀ gbàgbọ́ nínú Ọlọ́run látọ̀dọ̀ yẹn wá ni Ọlọ́run ti ṣe ọmọ fún. Kì í wá ṣọmọ nìkan, gbogbo àǹfọ̀, gbogbo ìrora, gbogbo ẹ̀dùn ọkàn tí yẹn bá ti gbé dé ìdí odò yẹn, tó bá ti béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa fàṣẹ sí.
Agbára àṣẹ kan bẹ́ẹ̀.
Agbára àṣẹ ń bẹ ń bẹ. Ọlọ́run ti fi agbára àṣẹ bó ti fi sí Bẹ́sáídà ní Jerusalem, tó fi sí omi 77 ní Mẹ́kà. Odò Mẹ́kà ti wà rè, odò Jerusalem ti wà rè, tí agbára àṣẹ ń bẹ ń bẹ. Àwọn olóṣèlú gbà ni, àwọn olórin àgbáyé gbà ni, òun ni wọ́n máa àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àti ẹlẹ́sìn àbáyé, wọn ló máa ń wá, tó máa ń ṣètò àdúrà níbẹ̀, tó wọ́n mọ̀ pé ilé àṣẹ, ilé agbára.
Olórin kan kọrin kan tó pé ìrédé ìrémọ̀dé o, kèrèrè tí ẹ gbé mi rè ní jábọ́ mọ́ yín lọ́wọ́. Wọ́n ń jẹ́ ó yé mi pé òkè Àdó àwáyé yìí lógùn Àyáké Lake.
Bẹ́ẹ̀ni, àwa yìí sì wà láyé ńgbà wọn.
Odò tó òkè tó gùn rèé tó fi kọrin yìí.
tó wá náà rèé Wọ́n fi sọ̀tàn fún wa. Òkè tó wá náà nù. Àyìnlá Ọmọwúrà lọkọrin yẹn. Rere tẹ́ gbé mi
ní jábọ́ mọ́ yín.
Tẹ́ bá wá wo
ayé ayé òye òkè rere tí ẹ gbé mi rè ní jábọ́
Tẹ́ bá wo àwo tí Àyìnlá Ọmọwúrà ṣe láyé, kò sí èyí tó tàtà wò yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Haruna Ìṣọ̀lá bẹ́ẹ̀ náà ni náà máa wá síbí. Gbogbo àwọn ẹni ìgbàanì wọ́n mọ rírì ohun tí Olúwa fún wa nílùú yìí. Wọ́n máa lọ́sẹ̀ kan, wọ́n jókòó, wọ́n máa ṣètò àdúrà. Àwa kàn máa lọ wò wọ́n la kàn máa ṣeré, wọn láti fún wa ní tọrọkọ́bọ̀ náà nígbà wọn àti ìbò àti Yorùbá wọn wá ń gbà yẹn. Haruna Ìṣọ̀lá orin tóun náà kọ́ gbà yẹn ni òkú ajá kì í gbó.
Òkú àgbò kì í sùn.
Bẹ́ẹ̀ ni, òkè ìlú náà wà ń gbà wọn. Bàbá wa Adéoyè Anamọlárí lọ́rẹ́ owó, òun ni máa gbà wọn lálejò gbà wọn tó bá ti wà.
Kábíyèsí, mo gbàgbọ́ pé àwọn tí wọ́n jẹ́ aláwọ̀ funfun, àwọn èèbó, wọ́n máa ń fẹ́ ṣèwádìí wádìí fín ìdí kókò. Kábíyèsí, ṣé wọ́n ti wá sí odò Ìyáké yìí rí?
Ìgbà tèmi wà ní modern school, àwọn òyìnbó ti wá lẹ́ẹ̀mejì.
Irú àwọn Irú àwọn ìgbésẹ̀ wo náà gbéǹgbà náà ṣe lè rántí, kábíyèsí?
Ká dáadáa, àgbàlagbà ti dàgbà dáadáa gbà yẹn.
Ìgbésẹ̀ wo ni wọ́n gbéǹgbà náà?
Ìgbésẹ̀ tí wọ́n gbé náà ni pé wọ́n fẹ́ mọ ibi tí odò yẹn pín sí, wọ́n sì wọnú rẹ̀.
Kí wàá làbọ̀ wádìí wọn?
Wọn jáde sókè mọ́. Nígbà tó tún di 1952, àwa ìdáyé ńgbà yẹn, agbọ́nú tán ni wọ́n ní tíṣà kan, ọkùnrin kan wá ṣe tíṣà ńlẹ̀ yìí, Mọ́rọ́ńkejì ni wọ́n porúkọ rẹ̀, wọ́n nìkan ni ìyá rẹ̀ bí. So òun náà lọ sókè yẹn, kí ló ibì kan bẹ lókè yẹn rògbòdò báyìí lẹ́gbẹ̀ẹ́ odò yẹn, kékeré wa ń pè ní agbọ́mọfúnyàké. Ìtàn sọ fún wa pé tómi bá ń bẹ́nu rẹ̀, tí bá ń bínú, tí yẹn bá tẹsẹ̀ bọ̀, yóò fà yẹn lọ nínú odò ńlá ni. Wọ́n fi pè é ní agbọ́mọ fún Ìyàké. Odò Ìyàké lodò ńlá, òun máa gbé ọmọ fún Ìyàké ni. So Mọ́rọ́ńkejì yẹn wá rò pé sódò kékeré yìí ni wàá gbéyàn fún Ìyàké, ló bá tẹsẹ̀ bọ́, ó ṣe fà á lọ inú odò ńlá nìyẹn. Ní oṣù kẹta, odò Ògùn ni wọ́n ti lọ rí òkú rẹ̀.
Ẹ̀ẹ́n, látòrí òkè yìí?
Láti bí wọ́n ti lọ rí òkú.
Wọ́n rókù ẹ̀ lóṣù kẹta lódò Ògùn.
Lódò Ògùn. Ìyẹn ló wá fi hàn wá, that's a contemporary issue, ló wá fi hàn wá, history ló wá fi hàn wá pé nítòótọ́ odò yẹn, odò tó já.
Alàgbàlúgbú mímí ni.
Alàgbàlagbà odò.
Kábíyèsí, nígbà tá ẹ sọ pé odò yìí jẹ́ odò tí máa ń ṣe ìwòsàn, tó jẹ́ pé ó máa ń mú ìyanu wá béèyàn bá ń fẹ́ ìyanu látọ̀dọ̀ Olódùmarè, látara èèyàn ó sì rí ìyanu gbà. Kábíyèsí, ṣé ẹ̀yin náà mu omi yìí?
A máa ń mu omi yẹn náà ni àwọn bàbá wa mu fún 200 years kí wọ́n tó sọ̀kalẹ̀ wá tẹ̀dó rí. Títí wá dàkókò yìí la máa ń mu. Kì í ṣe àmú pé bí ń pa mí, ògbẹ́ngbẹ́ mi mo fẹ́ mu mi, ṣùgbọ́n a máa ń mu ní mu pa mọ̀ pé omi agbára ni. A máa ń mu fún ìṣúra, a máa ń mu fún ìwòsàn. So a máa ń mu sẹ́ni tó wá bí gbogbo ohun téèyàn bá ti fi ọkàn tán, tó bá ti bomi yẹn, tó bá ti ṣàdúrà sí, tó mú, wàláhì ọ̀rá ànúgbà.
Ẹ ṣeun kábíyèsí. Kábíyèsí, àwọn kan sọ nǹkan kan, wọ́n ní ọpọ́n ayò tá a máa ń ta lónìí òun, wọ́n ní kò síbi tó ti bẹ̀rẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé kó tó di pé wá tàn káàkiri orílẹ̀-èdè àgbáyé ju ibí yìí lọ. Wọ́n níbí yìí gan-an ló ti bẹ̀rẹ̀. Báwo lèyí ṣe jó?
Tẹ́ ẹ bá ti dókè yẹn, ibì kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ẹ rí ọpọ́n ayò yẹn tí ìṣẹ̀dá ẹlẹ́dàá ṣètò rẹ̀ sórí àpáta, wọ́n engrave ẹ̀ sórí àpáta tí èsì pé ọwọ́ èèyàn ló ṣe é. So láyé àtijọ́, táwọn bàbá bá ti dáko tí wọ́n ṣe gbogbo nǹkan tán, ibẹ̀ ni wọ́n ti máa ń ṣe fàájì. Ìtàn sọ fún wa pé ìgbà tí wọ́n wá sọ̀kalẹ̀, kò rọrùn fún wọn mọ́ láti máa padà lọ sí òkè. Wọ́n wá ronú pé ah, tá bá fẹ́ dárayá, kí ni? Kò tí ì sí fúru, kò tí ì sí eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, kò tí ì sí lúdò, kò sí kí láń bá tá bá fẹ́ dárayá, kí la wá láti máa wá ṣe? Ìbẹ̀rù ló ń ti wáyé. Ìgbà yẹn náà ní tẹkinọ́lọ́jì ti bẹ̀rẹ̀. Wọ́n á fi igi gbẹ́. So bó ṣe di ayò ọlọ́pọ́n tí gbogbo ayé wa ń lò lónìí ni orí òkè tó ti bẹ̀rẹ̀ rèé.
Àwa náà ó gun bẹ̀ láìpẹ́ láti fojú wa rí. Yàtọ̀ síyẹn, wọ́n ń sọ̀rọ̀ nípa pé ibì kan wà bí èèyàn bá tẹsẹ̀ bọ́ Ifá, wọ́n ní Ifá bẹ̀rẹ̀ ń bí.
Orí ìlú yìí náà ni Ifá ti bẹ̀rẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Aládó ni baba aláwo Aláàfin. Tí aládó kan bá gbéṣẹ̀, Aláàfin ní ó wá jáwé fún aládó mi. Táláàfin kan bá gbéṣẹ̀, táwọn Ọ̀yọ́mèsì bá ti ṣe gbogbo ètò tó yẹ wọ́n ṣe tán, tí wọ́n ti mú ẹni tí wọ́n mú, wọ́n ó pe aládó, yóò lọ dífá fún Aláàfin tí wọ́n mú. Wọn ò gbọ́dọ̀ huyè fún Aláàfin kan láì jẹ́ pé wọ́n pe aládó. Wọ́n máa fi ń sọ pé tẹ́ bá kẹ́ ẹ tó huyè fáláàfin, ẹ gbọ́ ohun tí aládó fẹ́ wí. Tẹ́ bá wọnú ìwé History of Yorùbá by Reverend Johnson, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀.
Ẹ ṣeun púpọ̀ kábíyèsí, a mọ rírì àsìkò tí ẹ fún wa. Ṣùgbọ́n o, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí orí adé, ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun láti jẹ́ kí ibí yìí jẹ́ ibi tí gbogbo aráyé yóò máa pòkìkí ẹ̀. Kí ni tẹ́ ẹ lè sọ fún wa nípa tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ lórí òkè yìí? Kí ni tẹ́ ẹ fẹ́ látọ̀dọ̀ àwọn lájọlájọ? Kí ni tẹ́ ẹ fẹ́ látọ̀dọ̀ ìjọba?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ń gbé ìgbésẹ̀ láti rí wípé wọ́n fún tá à ń pè ní enabling environment lélẹ̀ fún àwọn olókoòwò àgbáyé láti lè rí i pé ibi tí àwọn ti lè wá dókòwò ní Ìyàké Suspended Lake Tourism Center. Débi pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ṣe ohun tá à ń pè ní tourism summit tí wọ́n pe gbogbo àwọn èèyàn káàkiri gbogbo àgbáyé láti polongo kí ló wà níbí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn investors sì show interest. So ohun tí à ń sọ lọ́wọ́ náà ni pé nígbà tí à ń ké ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń ké sí gbogbo àwọn tí Ọlọ́run ṣe igi ọlà fún káàkiri gbogbo àgbáyé pé téèyàn bá fẹ́ di ọlọ́rọ̀ láì ṣògùn owó, kó sá béèrè bó ṣe lè wọkọ̀ dádó àwáyé. So oríṣiríṣi ni àwọn nǹkan tí ènìyàn lè gbé kalẹ̀ níbí tí Yóò sọ di ọlọ́rọ̀. Fún àpẹẹrẹ, téèyàn bá ṣe lift síbí nìsín, irú tó wà ní Olúmọ̀rọ̀kì yẹn, sẹ́wọ̀n kó ti ṣe oògùn owó nìyẹn. Téèyàn bá ṣe cable car, ó ti ṣe oògùn owó nìyẹn. Téèyàn bá kọ́ standard five-star hotel síbí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá ń ṣọdún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé tipátipá la máa ń fi ní oore ọ̀fẹ́ bíi 5% láti lè accommodate àwọn èèyàn bí. Wọ́n pé Ìṣẹ́yìn, Òkè O.
Ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá hòtẹ́ẹ̀lì lọ.
Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá Hòtẹ́ẹ̀lì tó suitable fún wọn.
Torí hòtẹ́ẹ̀lì tí bí á ti kún.
Torí àti kún. So tá a bá ní 1,000 hotel l'Adó Àwáyé lónìí, kò sí kankan tí ó mọ̀ ṣẹ́kù ń bẹ tí àkókò wa bá tó ta bá tó. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, tá a bá ní àwọn nǹkan míì tó tún máa ń jẹ́ kí ibi ìgbafẹ́ ó rọrùn, bíi swimming pool, tá a bá dé La Campagne Ẹ̀pẹ́, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀, tó jẹ́ pé téèyàn bá gorí òkè lọ tán tó dé, ó lè bọ́ sínú swimming pool kó nara. Tá a bá ní good restaurant, good relaxation center, tá a ní indoor game center, tó jẹ́ pé àwọn tí ó lè gòkè, wọ́n lè máa gbá snooker, wọ́n lè máa gbá table tennis, wọ́n lè máa gbogbo àwọn nǹkan yìí ló máa ń jẹ́ kí tourism center kó wà ní kó exercise full potentiality rẹ̀. So à ń ké sí gbogbo àwọn tí Ọlọ́run ṣẹ́gi ọlá fún, theme park lè ṣe síbí, water park lè ṣe síbí. So à ń ké sí gbogbo àwọn tí Ọlọ́run ṣẹ́gi ọlá fún, recreational centers, gbogbo ẹ̀ láyé wà. Ìjọba sì, ìlú sì fún ìjọba ní ààyè ilẹ̀ bíi 5,000 hectares níbi tí ẹ ti gbà wọlé yẹn, tó yẹ pé gbogbo ẹni tó bá ti fẹ́ dókòwò, tó bá ti rí wa, á mú un dé ọ̀dọ̀ wọn. Ìjọba ti ṣètò tá à ń pè ní PPP, Public Private Partnership, tó ń jọ da okòwò papọ̀ pẹ̀lú host community, tí gbogbo nǹkan yóò sì máa lọ bí ó ti yẹ kí ó lọ.
Partnership. Ohun mèremère tí ò lẹ́gbẹ́ lèdùmàrè sọ̀kalẹ̀ síbí tó fi ta bí yìí ní ọrẹ. A dúpẹ́ wípé a ní ọba tó ń falẹ̀ mọ́, alọ́ba tí ó ń káràmásìkí ẹ̀, alọ́ba tí ò fọ̀rọ̀ àwọn nǹkan mèremère ìṣeré ká lè bá a gòkè àgbà bíi tàwọn orílẹ̀-èdè míì tí wọ́n ti wà lókè. Ẹ ṣeun kábíyèsí o fún akitiyan yín o.
Ẹ ṣé. Ẹ ṣeun.
Ẹ ṣeun kábíyèsí.
Tẹ́ ẹ bá bá mi ní ààfin, ẹ á mọ̀ rí nígbà tá a bá pè kálá ààfin, ṣe mọ̀ pé ààyè ibi ajáyè tí ibi tó sọ̀jọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìdí tí wọ́n fi máa ń jókòó bí ni pé kí gbogbo àwọn èèyàn lè rí i pé ibi tá a jókòó yìí, ó ń fẹ́ ìtẹ̀síwájú. So tẹ́ ẹ bá wà láàfin, fáànù ọ̀fẹ́ sí yín, ìyá kan náà ọ̀fẹ́ sí yín, ẹ mú mineral tó tutù, ẹ ṣe gbogbo ẹ̀. Àní mọ̀ pé ibì kan bẹ tó ń pòǹgbẹ wá láti wá ṣiṣẹ́, láti wá náwó síbẹ̀. So ló fà á tí máa ń kún kódà báwọn èèyàn tó bá fẹ́ wá, kó máa bá mi níbí, kó máa rí ibi táwọn lè ti ràn wá lọ́wọ́ láti lè gbé ìlú wa ní lórí sókè. Ọba tó
Nígbà tí kábíyèsí tán rí kábíyèsí tí kábíyèsí ò kọ pé ẹ̀fọn.
Ṣe mọ̀ pé ọba tó jẹ́ tìlú tòrò, ọba ni.
Wọ́n rí i pé kábíyèsí ò kọ, wọn ò kọ ti ẹ̀fọn, wọ́n jókòó sí abẹ́ igi ń bí níbi òkè yìí tàbí lọ́fíìsì ńsàlẹ̀, àwọn náà á mọ̀ wípé ìgbésẹ̀ tó yẹ wà láti gbé fún ìdàgbàsókè
Irú ibi tí mo jókòó yìí, àwọn kan ló ṣe nígbà kan bá wa bí pápá àfihàn wọn bá wa, wọn ò ní Sàǹfààní pé wọ́n lè ronú débẹ̀.
Wọn ní ronú débẹ̀. Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ibi táwọn yẹn jókòó tẹ̀ ń wò yìí, àwọn kan ló ṣe. Àwọn little little hut yìí, àwọn kan ló ṣe wọ́n. Table tennis wà ń bẹ̀ yẹn, àwọn kan ló ṣe wọ́n nígbà kan bí. So gbogbo àwọn tí ó ń wò wá nílé, gbogbo náà la pè láti wá ràn wá lọ́wọ́. Ibi kan bẹ nínú ìwé mímọ́, ó ní ẹ kọjá wá sí Macedonia kẹ́ wá ràn wá lọ́wọ́, ẹ kọjá wá sí ìlú Adó Àwáyé láti gbogbo tẹ́ ti ń wò wá lọ ní gbogbo àgbáyé, kẹ́ wá ràn wá lọ́wọ́. Àyè wà fún yín. So ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ti sá, wọ́n ti ṣe apá báyìí láti pé gbogbo ẹni tó bá ti wọlé ni àwọn ò gbé lárugẹ, àwọn sì fún láàyè láti rí wípé okòòwò tí ó yanrantí pẹ̀lú àtìlẹ́yìn ìjọba ó wà nílùú Adó Àwáyé.
Kábíyèsí, kíní kan máa kọ mí lóminú. Àwọn ẹ̀sìn méjì kan wà tí àfọwọ́ pàtàkì mú púpọ̀ ní orílẹ̀-èdè tiwa ń bí, ìyẹn ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Islam. Àwọn ìtàn ìlú ibi tí ẹ̀sìn yìí ti wá, àwọn ìtàn yẹn A gbàgbọ́ gan-an púpọ̀ púpọ̀. A ti gbọ́ nípa àwọn òkè Gẹ́símánì, a gbọ́ nípa àwọn odò tí àwọn èèyàn tí èèyàn lè wọ̀ tí ara ó sì ní ẹni tó láìsàn táìsàn ó tí wòsàn ó dé bá. Kódà ó jọ pé wọ́n ṣe é lọ́ranyàn wípé láti máa lọ sí ilẹ̀ mímọ́ Mẹ́kà láti lè jẹ́ kí sísin Ọlọ́run sísin Allah kó pé.
Ó ti dọ̀rọ̀ yẹn. Ó pé.
Bẹ́ẹ̀ náà sì ni bí ẹlòmíì náà bá jẹ́ wòlíì tí ò àbí pásítọ̀ tí ò bá tí ì dé Jerúsálẹ́mù, tí JP ò tí ì sí lára orúkọ ẹ̀, yóò mọ̀ ṣébi pé kò tí ì pé.
Èmi náà fẹ́ lọ.
Wọ́n bá sì ń pe orúkọ ẹ̀ gan, bí wọ́n bá fi JP sí lẹ́yìn, inú ẹ̀ ò ní dùn bí ìpẹ́ ẹ̀ tí ì porúkọ ẹ̀ já. Iṣẹ́ sì mọ̀ pé ìtàn ìlú wọn La gbọ́ tá a gbàgbọ́ nú ẹ̀.
La gbọ́.
Ṣé nǹkan kan wà táwa náà lè ṣe àwọn ìtàn ìlú tiwa yìí náà tí wọ́n máa ń sọ fún wa tá a máa ń gbọ́n tínú báyìí pé wọ́n ń parọ́ fún wa, àlọ́ ni wọ́n ń pa fún wa? Ṣé nǹkan kan ó lè wà tá a lè ṣe nílẹ̀ wa yìí náà tá a fi mọ̀ wípé ó yẹ ká káràmásìkí ẹ̀? Nípa káràmásìkí àwọn ìtàn yẹn, gbígba àwọn ìtàn yẹn gbọ́, la ó fi máa gbé àwọn nǹkan ìní wa náà ga. Kí lẹ rò, kábíyèsí?
Ẹ ṣeun. Ṣé nílẹ̀ Yorùbá wọ́n ní kinní kan ẹrù ẹ̀wọ́.
Amúkùn.
Ó ní òkèlè ń wò.
Ẹ wò sàlẹ̀, kábíyèsí.
Ìsàlẹ̀ ló ti wọ́ wà. Ìgbà tí àwọn òyìnbó ti mú ẹ̀kọ́ wá ni wọ́n ti mú oko ẹrú wá pẹ̀lú ẹ̀kọ́, ni wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹrú. Ẹ̀kọ́ tí wọ́n fún wa, ẹ̀kọ́ tá a fi dẹrú ni. Ní ibi tó ti bẹ̀rẹ̀, tó bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ṣe wí lẹ́ẹ̀kan, tó o bá tí ì wọ aṣọ kó o dé táì báyìí, Ìmúra rẹ̀ ò tí ì pé.
ìmúra ẹ̀ ò pé. Ṣùgbọ́n kóòtù lè.
Kò tún gbé kóòtù lé, ó rùn bá mójú bẹ́ẹ̀ lọ, ìmúra rẹ̀ ò tí ì pé. Tó bá sì jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, tí irùngbọ̀n rẹ̀ ò bá tí ì mọ kanlẹ̀ báyìí, tàbí kó wé Láwàní bàjẹ́ ní ooru, ẹ̀sìn rẹ̀ ò tí ì pé.
láwàní.
Gbogbo àwọn ìmúra yẹn sì rèé, aya lọ́dọ̀ àwọn tó mú ẹ̀sìn yẹn wá ni. Àwa náà ní ìmúra tiwa.
Àṣà tiwọn.
Aláṣà, àṣà tiwọn ni. Àwa náà láṣà tiwa. Kódà àṣà tiwa tún wúlò, ó tún nítumọ̀ gangan ju àṣà tiwọn lọ. Ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú ni wọ́n fi jẹ́ ká mọ̀ pé tá a bá tí ì máa múra báyìí, ẹ̀sìn yẹn ò tí ì lè ṣiṣẹ́. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn títí títí tó fi wá wọ àwọn nǹkan tá a ní. Ní Mẹ́kà, jẹ́ kí n sọ méjèèjì, ẹ̀sìn méjì tẹ́ dárúkọ yẹn. Ní Mẹ́kà, òòṣà kan bẹ ní Mẹ́kà tó ń pè ní Kaaba. Òòṣà ni. Ìgbà tí Muhammadu tó dé ló wá wò pé òun ò bọ òòṣà mọ́. Ó wá wò pé tóun ò bá ní bọ òòṣà mọ́, àwọn èèyàn tí wọ́n bí òun látara wọn, wọ́n gbọ́dọ̀ gbà fóun. Ọ̀nà tí wọ́n wàá gbà fóun ni pé èdè tí wọ́n gbọ́, ní tí wọ́n mọ̀ nípa rẹ̀ lòun ó fi bẹ̀rẹ̀. Kódà ó wá padà, ó kò lu yẹn. Ìgbà tó wá padà, òòṣà òun náà ló wá padà tọ̀ lọ. Ó wá rí pákéjì ẹ̀, ó wá sọ ọ́ di Holy Kaaba. Náà là ń lọ wo Mẹ́kà lónìí. Òòṣà àwọn Saudi ni níbẹ̀rẹ̀ ayé. The same thing náà ni pẹ̀lú Jerusalem tá à ń lọ. Òòṣà tiwọn náà là ń lọ wò lónìí níbẹ̀rẹ̀ ayé. So àwọn tọ́lọ́run fún àwa náà ń bí nígbà tí a ti wá mọ̀ pé wọn èyí sòòṣà yìí, a ti mọ̀ pé heritage wa ni, báwọn ṣe gbàgbọ́ pé heritage àwọn ni lọ́hùn, àwa náà lè package ẹ̀. Wọ́n gbà tí ò sí rọ́ńbẹ̀. Omi yìí, èmi I'm a living witness lórí iṣẹ́ agbára tí omi yẹn máa ṣe, yàtọ̀ fún èyí tí wọ́n sọ fún wa. Tí orí bá ń fọ́ mi, tẹ́ bá fún mi ní Phensic, a ti mọ̀ pé ẹni torí bá ń fọ́, tá bá fún ní Phensic, tàbí tí ara ń ro, tá bá tún ń paracetamol, Oògùn ló lò, ara ti ròyìn owó bá ti sùn yọ lọlẹ̀.
Oògùn ló lò. Yóò lọlẹ̀.
Bọ́ mi sí bẹ́ẹ̀ gbà wọn fi ṣe paracetamol náà, mo sì gbàgbọ́.
Ẹ sì mọ̀ nítorí
Mo sì mọ̀ tún yẹn ṣe, mo sì gbàgbọ́.
Lágbo bíi ṣọ́ọ̀kì ni.
Pé tí bá ti bù sẹ́nu, bá ti sùn. So táwa náà bá ti nígbàgbọ́ nínú tó lọ́n fún wa, ẹ́ tá downgrade ẹ̀. Ó kí lorúkọ yín?
Fásùgbà.
Báwo lẹ ṣe mọ̀ pé Fásùgbà lẹ́ ń jẹ́?
Nígbà wípé nítorí fi ń pè á láti lẹ̀.
Ó kọ́ tá a bá fi pé àwọn táwa náà ní ni wọ́n máa jẹ́. Tàbá pé òòṣà ni, òòṣà náà ni wọ́n máa jẹ́. Tá a bá sọ pé heritage wa rèé, nǹkan ìbílẹ̀ wa rèé, nǹkan tí ó mú ọrọ̀ ajé wa, tí ó mú orúgbọ́gọ́ rèé, Ẹ rí i pé bá a ti ń pè yàn bẹ́ẹ̀ ni yóò máa jẹ. Tá a bá bímọ nísìnyí, nínú ẹ̀kọ́, nínú psychology wọn kọ́ wa, tá a bá bímọ lónìí, tá a bá kó àwọn ọ̀bọ síbẹ̀ yẹn, tá a bá gbé ọmọ tá a bínú yẹn, tá a bá gbé sáàrin àwọn ọ̀bọ, ẹ fún ní oṣù 7, èdè ọ̀bọ ni ó máa gbọ́, èdè ọ̀bọ ni ó máa sọ.
Òun náà máa fogi.
Àwọn àmọ̀ fògì torí pé láàrin wọn lọ dá ní ti ń gbọ́nù. So tí àwọn ohun tọ́lọ́run fún wa yìí, táwa náà bá bẹ̀rẹ̀ sí ní ń pè wọ́n bọ́lọ́run ṣe pè wọ́n, bọ́lọ́run ṣe fún wa nìkan bẹnu Bíbélì, Dáfídì àmì Jákọ́bù, ó ní Olúwa ń bẹ ń bí, èmi ò sì mọ̀. Àìmọ̀ ló bá wa débi tá a dé. Gbogbo ayé, ẹ jẹ́ á mọ̀ pé ohun tọ́lọ́run wá fún wa ní ilẹ̀ Áfíríkà, ilẹ̀ aláwọ̀ dúdú, ládùú àwáyé in particular, nǹkan ńláńlá ni. Olúwa ló fún wa, kì í ṣòṣà. Ètò Ọlọ́run fún ìdàgbàsókè àti ìmúróró ọrọ̀ ajé wa ni la máa fi ń kọrin ní ọ̀dọ̀ wa níbí yìí pé Adó Àwáyè ìlú ọlọ́lá, Adó Àwáyè ìlú ológo, Adó Àwáyè ìlú ọlọ́mọyọyọ, ká pawọ́pọ̀ ká gbé lárugẹ.
Gbé kémi gbé. Ẹ ṣeun púpọ̀, kábíyèsí.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ ṣé. Mo sì kí àwọn olóòtú Yorùbá Gidi TV tí wọ́n ti jáde wá sí ìlú Adó Àwáyé. Arọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá pé àṣà alẹ̀ wa tiwantiwa, àṣà nínú ẹ̀ láṣọ, ẹ jẹ́ á máa gbé lárugẹ. Nínú ẹ̀ ní tá à ń jẹ, nínú ẹ̀ ní bá a ṣe ń tá a gbàgbọ́, nínú ẹ̀ ní gbogbo àwọn nǹkan mèremère tí Ọlọ́run tó jíǹkí wa. Ẹ sì máa wo iléeṣẹ́ Yorùbá Gidi. Ẹ̀yin náà gbórúkọ ọ̀hún, Yorùbá Gidi. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Gidi, ẹ máa wo iléeṣẹ́ yìí, kí ẹ sì máa share rẹ̀, kí ẹ máa like ẹ̀, kí ẹ máa share rẹ̀, kí ẹ máa fẹ́ ẹ, kí ẹ máa send ẹ̀ sí gbogbo àwọn ènìyàn. Ká pawọ́pọ̀ ká gbé lárugẹ. Lẹ́ẹ̀kan sí, iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ̀yin olóòtú náà, ẹ̀ ní bàjẹ́ o. Ẹ máa tẹ̀síwájú o. Ẹ ti ga kàṣọ dídé, kò ní dá mọ́ yín lẹ́sẹ̀ o. Ẹ ti ga kàṣọ dídé, kò ní dá mọ́ yín lẹ́sẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ káàkiri gbogbo àgbáyé, ìlú Adó àwọn ilẹ̀ wà yìí o. Láàrin ìṣẹ́jú 5 nísìnyí, àwọn èèyàn wọ́n máa lọ fi nǹkan mèremère tó wà ní orí òkè yìí. Lórí òkè yìí, igi kan bẹ́ẹ̀ tó yẹ pé igi erin ni, erin ni tó yẹ pé nígbà kan àwọn bàbá wa, erin ń gbé orí òkè yìí pẹ̀lú wọn. Wọ́n á rí i pé àwọn ènìyàn ń yọ àwọn èèyàn, wọ́n yọ wọ́n lẹ́nu, wọ́n á fọkàn kéjì pé káwọn lé àwọn ènìyàn lọ. Àwọn ènìyàn wá wọnú igi kan, atẹ́gùn wá fẹ́ wá gbé irin igi yẹn ṣubú. Gbòǹgbò igi yẹn wá, ó wá gbẹnu sókè báyìí bí erin. Tẹ́ bá ti rí erin rí, tẹ́ bá rí igi yẹn lókèrè, tẹ́ ẹ̀ sì mọ̀ pé igi ni, ẹ bá bàtà ẹ fẹ́ máa sá lọ ni, ẹ rò pé erin gidi ni. A máa ń pè ní elephant tree. Àwọn bàbá wa sọ fún wa pé ibẹ̀ yẹn ilẹ̀ àyànmọ́ ni, pé tí igi lásán bá lè dín tí gbogbo yẹn wá wò, kò sẹ́ni tó dáàrin yẹn tó bá ṣàníyàn, tó ṣàdúrà lédè tó bá gbọ́ tí Ọlọ́run kì í gbọ́. Ẹsẹ̀ kan kún bẹ́ẹ̀, agbọ́nfíà kì í bẹ́ẹ̀. Aṣọ orí eléyìí tí bàbá yìí wọ̀ yìí, Kampala, orí òkè yìí ló ti bẹ̀rẹ̀. Odò kan bẹ́ẹ̀ tá à ń pè ní Ìyá Aláró. Ìyá yẹn aró ní máa dá, tí wọ́n fi ń pè odò yẹn ní Aró tie and dye. Wọ́n fi ń pè odò yẹn ní odò Ìyá Aláró. Káàkiri ibi tí Kampala wà láyé lónìí, ibi tó ti bẹ̀rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère tó jẹ́ pé nǹkan àkọ́kọ́ bẹ̀rẹ̀ irú ẹ̀ ló wà tí Ọlọ́run fi jíǹkí wa ní Adó Àwáyé. Lẹ́ẹ̀kan sí, èmi ni His Royal Majesty Ọba Adémọ́lá Olúgbilé Fọlákànmí Mákúlẹ̀dóyè 2, Asọ̀lúdẹ̀rọ̀ wa, Aládò ti ìlú Adó Àwáyé. Yóò ṣeé ṣe o.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ Jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Láì tí ì gùn kankan. Ó sì ga gàrí. Wọ́n láwọn fẹ́ ràn mí lẹ́rù. So ẹ̀ ń wò kú bá rẹ̀ mí kí n tó gòkè àbí?
A máa fẹ́ la.
Ó dà bẹ́ẹ̀ o. Ó ti tó jọ́ mẹ́ta kan. Ah. Ah. Mo ti ń yọ̀lẹ́ o.
Mo la ti dé.
Kò yé mi náà.
Ẹ bẹ́ẹ̀ mi náà ṣe mí.
Kò rẹ̀ yín ní. Ó ti mọ́ yín lára.
Mo la wa ti rìn. Ẹ gbà mí.
Never give up. Ah. Àbí step táǹtẹ̀ yìí ni. Ẹ já lọ.
Ẹ jẹ́ já múrin mọ́nà kùn àbí wọn ṣe ń pè.
Step yẹn ni jàre. Ẹ ó ga jù. Step yẹn ga. A ní kò ga báyìí. Kò ní máa rẹ̀. Odidi iṣẹ́ ńlá ni o.
Ẹ mọ̀ tí ń sùn.
Ẹni tí ò bá níṣan lẹ́sẹ̀. Mo tún lọ dé fìlà.
Ẹ sì máa ṣì dànù.
Ok, ó ti yé mi. Ó ti yé mi.
Kémi kọ́kọ́ pàṣẹ mi pọ̀ sí ìwà iná.
Ó ti yé mi. Orí kùn náà ló ń ro mí. Dẹ̀gbẹ́ náà gòkè yìí.
Àwọn àgùn.
Ẹsẹ̀ left yẹn.
Ok. Wọ́n náà wọ́n kù díẹ̀ náà.
Ó sì jìnnà àbí? Ó tó ìta ti gùn yìí.
Bọ̀dá ti kọjá steps yẹn, ó máa wà easy.
Ẹ bá ti kọjá because àpáta ló kù.
Àpáta ló kù wọn mountain.
Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́ lù. Ẹ ǹlẹ́.
Táwọn yanu pé
Èmi fẹ́ pé báwo pé ó ti á ń sáré rẹ̀ mí bẹ́ẹ̀ kíákíá.
Àti pé àwọn step yẹn náà ga.
Ẹ ó tún wá ga. Ṣé left yẹn ló ń fi lẹ̀.
Ẹ bá wá ti kọjá steps yẹn máa gùn. Ẹ bá ti kọjá steps yẹn máa gùn. Ibi tó lè náà láti kó láti kó yẹn. Ṣàgé ti bọ́ṣọ. Ṣàgé ti bọ́ṣọ. Ṣàgé ti bọ́ṣọ. Most Christian Mùsùlùmí máa ń síbẹ̀ ló máa ń pè. Àwọn Christian tó wá láti náà kọ Jehovah máa nà yìí sí. So wọ́n máa ń rọ́pò aṣọ white yìí mọ́. Tí ó bá ti fi aṣọ white yẹn mọ́, so fúnra ẹ̀ ní aṣọ yẹn máa slack látàrí ó dẹ̀ máa bọ̀ sílẹ̀. Bọ̀ bẹ́ẹ̀ ṣe wá sórí òkè yìí tí wọ́n fi ń gádà aṣọ fún ẹnì àmọ́ tẹ́ ẹ bá ní èèyàn á pray sí ara aṣọ yẹn, òun náà fi ń gádà aṣọ fún. So Ìṣàgé Rock. Tá bá wo abẹ́, kò sí nǹkan tó hold òkúta yìí much, tó pé space wà lábẹ́. So tó bá dẹ̀ fẹ́ push ẹ̀, wọn ò lè rí tí láíláí. Space ló wà lábẹ́ yìí. Everybody ló máa ń síbẹ̀ ló máa ń pray. Ẹni lẹ́yìn bá dẹ̀ ní rock ló máa fi ń gádà aṣọ. So kò sí ẹ̀kọ́ tó wọlé náà. Ẹni àmọ́ tẹ́yìn bá ní ẹ̀ máa.
Ẹ̀yin náà wo òkúta yìí bó ṣe fi ibi tó ń tó lélẹ̀. Ẹ wo òkúta yìí bó ṣe fi ibi tó ń tó lélẹ̀ yìí. Ẹ sì wá wò ó, ìlú ló lọ rẹpẹtẹ yìí o. Ẹ dákun, ṣé a fẹ́ sọ pé òkúta yìí géńdé Ọlọ́run ò lè tì í? Ẹ jẹ́ á wò ná. Kò sẹ́ni tó lè bí wó. Kí géńdé pọ́gọ́rùn-ún, wọn ò lè bí wó. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. A jẹ́ pé ìwọ tó ń wò mí náà, kí gbogbo ayé kí wọ́n pèrò pọ̀ pé wọ́n ó bì ọ́ ṣubú lọ́lá Olódùmarè àti agbára àṣẹ tí ń bẹ nínú kinní yìí tí ò fi lè bì wó, ó lè bì wó. Àníṣẹ́ bí àwọn ọ̀tá pẹ́gbẹ̀ẹ́gbèje kí wọ́n pé gbogbo ayé yìí kí wọ́n dìde lòdì sí ìwọ nìkan, wọn ò ní lágbára láti bì ọ́ wó, wọn ò sì ní lágbára láti bì èmi náà wó lulẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí, bẹ́ẹ̀ ni kó rí, bẹ́ẹ̀ ló ti rí. Ọmọ aráyé ò ní lè bí èmi àti ẹ wó. Orí òkè yìí, Adó Àwáyè ló wà. Ẹ máa bá mi rìnrìn àjò bọ̀.
Láti rí ọ̀pọ̀ rẹpẹtẹ àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa Adó Àwáyè àti Ìyáké Lake, omi adágún tí ń bẹ lórí òkè yìí tẹ́nikẹ́ni ò pọ́n síbẹ̀, alagbalúgbú omi tó tún jẹ́ àwọn alagbalúgbú omi míì tí ń bẹ láwọn ìlú míì. Gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́, ẹ láǹfààní àti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu kábíyèsí Aládó ti ìlú Adó Àwáyè. Ẹ máa bá wa ká lọ. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Òkè ló ti dùn láti yẹ òkúta yẹn. Àwọn ewúrẹ́ gan náà wọ́n gùn Ìyáké Lake wá. Ẹ máa mú kágòkè tán.
Ẹ fẹ́ mú.
Ní ọ̀tá kágòkè tán. Ẹ mú gbogbo àgbáyé bó ṣe lọ rẹ́rẹ́ yìí.
Fóònù. Ṣé fóònù mi wà lápò yín? Ẹ ṣe wá yọ. Ok.
Wọ́n fẹ́ lò lókè àbí?
Mm.
Ah. Ẹ jẹ́ sáré wá lọ mọ́. Tortoise wà ní.
Ẹ́?
Tortoise wà ní.
Ìjàpá.
Ìjàpá.
Wọ́n máa ń wókè àbí?
Bẹ́ẹ̀ni.
Orí àpáta tá à ń wò nísàlẹ̀ ló tóbi lókè yìí o.
Elephant tree dà? Ẹ́?
Tẹsẹ̀ bọ̀ pé ó máa size ẹsẹ̀ wa. Òkè lọ́hùn lọ́hùn. Àbúrò. Ẹ sáà rí ya dáadáa. Size ẹ̀ bàtà mi ni.
Ẹ̀yin èèyàn wa, odò yìí lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń fojú di. Àti rẹ́ni tó fojú di tó wò wípé ó ní ìsàlẹ̀, onítọ̀hún wọnú ẹ̀ lọ, ó fẹ́ wo báwo ló ṣe jìn sí, kò sì padà wá mọ́. Wọ́n lé èbó aláwọ̀ funfun lónítọ̀hún, kò sì padà wá mọ́. Ìmíì tó tún dán wò, ó sokùn mọ́ra ẹ̀ sókè, wọ́n ní eré tètè, ó yà sá padà nítorí pé ó rí pé ọ̀gbun tí ò nísàlẹ̀ ni. Ǹjẹ́ lẹja ń bẹ nínú ẹ̀bí? Nígbà tá a béèrè, wọ́n ní àwọn ìjàpá ní nínú ẹ̀ ṣe. Omi yìí, wọ́n lómi ìyanu ni o. Kábíyèsí sì jẹ́ ó di mímọ̀ pé ó máa ń ṣiṣẹ́ ìwòsàn. Odò Ìyáké ṣoṣo tí ń bẹ lórílẹ̀‐èdè àgbáyé rèé tó jẹ́ odò adágún tí ń bẹ lórí àpáta, Ìyáké Lake. Natural lélẹ̀, Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Ẹ wá máa wò ó, kábíyèsí sọ̀rọ̀ ń pa. Bó ti kéré tó ní kò ṣeé fojú di o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV, òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.